Lé ojú wa tó kó.
Mo mọ̀ kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé ibi tẹ́ ẹ ti ń wò wá. Bó lójú ọjọ́ ṣe rí, ọ̀dẹ̀ òdùn bí. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, mo kí yín o, ẹ dẹ̀ kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún. Ẹ̀yin ọmọ ìyá wa nínú Kìrìsìtẹ́nì náà, gbogbo apátápátá mo kí, àti àwọn ẹlẹ́sìn kan àbáláyé, gbogbo yín pátá ni mo kí. Mo sáré mú nǹkan kan wá fún wa. Àwọn akọni ilẹ̀ Yorùbá, àwọn èèyàn kan wà tó jẹ́ pé akọni ni wọ́n. Kò sí bá a ṣe fẹ́ sọ̀rọ̀ Yorùbá láyé tó yẹ pé wọ́n ti fi gold kọrúkọ ara wọn tá à ní gbàgbé wọn láyéláyé. Mo rántí orin kan tí Beautiful Nubia kọ, ó sọ̀rọ̀ nípa Kúrúnmí. Ọkùnrin ogun, ọkùnrin ogun ní Kúrúnmí o, kì í ṣojo. Akíkanjú, akíkanjú ní Kúrúnmí o, kì í ṣọ̀lẹ. Ó wá tẹ̀síwájú, ó ní lọ́jọ́ kan ṣoṣo Kúrúnmí pàdánù ọmọ márùn. Ó ní bọ̀ torí ẹ̀ kò ṣe kíni, kò bójú ẹ̀yìn. Àwọn akọni kan wà, Kúrúnmí náà ń bẹ nínú wọn, gbogbo wọn lóríṣiríṣi. Ṣùgbọ́n èmi kọ́ ni mo ṣètò yẹn, Mr. Ọlámàìkì ni wọ́n ṣètò yẹn, tí wọ́n sọ̀rọ̀ nípa àwọn akọni Yorùbá. Wọ́n sọ̀rọ̀ nípa Olóyè Sunday Igboho, wọ́n sọ̀rọ̀ nípa Yorùbá Nation. Àwọn ọ̀rọ̀ tí wọ́n kó jọ sínú ètò yẹn ó pọ̀, torí ẹ̀ kò ṣeé má wò ní fún gbogbo ọmọ Yorùbá. Ẹ̀yin tẹ́ ẹ bá lórí ọ̀fẹ́, tẹ́ ẹ bá come across ẹ, ẹ bá mi pín, ẹ share ẹ, bó kàn tiẹ̀ jẹ́ èèyàn kan péré, ẹ̀kọ́ wà ńbẹ̀ tá a máa kọ́, ẹ̀kọ́ wà ńbẹ̀ tá a máa kọ́. Ẹ jẹ́ ká share ẹ̀ kó dọ́dọ̀ wọn, pàápàá jùlọ àwọn tá a lọ́mọ ọ̀dọ́. Ẹ pè wọ́n jókòó, ẹ jẹ́ káwọn náà gbọ́. Very interesting. Ṣùgbọ́n mi ìkúkú ní gbà wá lákòókò. Ẹ mo tún kí gbogbo ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin ojú tuntun náà, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ ń wò wá fúngbà àkọ́kọ́, ẹ̀yin náà káàbọ̀. Ṣùgbọ́n ẹ̀yin ojú tuntun yẹn, kẹ́ lè mọ gbádùn kan ní wa síwájú àti síwájú sí. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí, Àràbà Television. Tẹ́ bá ti subscribe tán, ẹ rí kíní kan wájú ẹ̀ bí agogo, ẹ tẹ̀ notification bell nìyẹn. Bẹ́ẹ̀ bá ti tẹ̀, ó ní yóò mọ ta yín lólobó, yóò mọ notify yín anytime tá a bá ń ṣètò, tá a bá fídíò tuntun sórí ìkànnì wa. Ẹ má wàá gbàgbé, a ti wà lórí Facebook náà, Àràbà TV náà ni. Ẹ follow wa ń bẹ̀ náà, ẹ kẹ́ ẹ̀ tẹ notification yẹn lẹ̀. Oríṣiríṣi àwọn update là ń gbé wá, authentic update à ń gbé wá from time to time, from time to time là ń gbé wá, kẹ́ ẹ lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri gbogbo àwọn ìlú wa, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà lókè òkun yẹn, ẹ lórí ọ̀fẹ́ láti mọ nǹkan tó ń lọ ní àwọn ìlú wa. Bákan náà, bó bá lórí TikTok náà ni, a ti wà lórí TikTok náà, Àràbà TV náà ni ńbẹ. Ẹ follow wa ńbẹ náà, kẹ́ tẹ notification yìí, kẹ́ tán lẹ̀. Ẹ má jẹ́ ń dá yín lágara, màá gbé mi sọ Ọlámàìkì wọlé ń sìn. Àwọn akọni Yorùbá, ah, ẹ bá mọ tójú ẹlòmíì rí, ẹlòmíì pàdánù ọmọ, ẹlòmíì pàdánù ìyàwó, ẹlòmíì pàdánù nǹkan tó wà important, ṣùgbọ́n kò dùn lẹ́nu tèmi. Mo gbé ṣùgbọ́n akáre fún Dr. Ọlámàìkì fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe láti kó ilé ìjọ. Ẹ gbogbo apáta náà ló wúlò fún wọn. Lágbára Ọlọ́run, ìmọ̀ yín ò ní jọba. Ọlọ́run yóò mọ̀ fún yín lọ́gbọ́n ìmọ̀ àtòyè sí gbogbo wa náà. Ọlọ́run yóò mọ̀ tì wá lẹ́yìn láì dé ìnà pẹnu. Ẹ jẹ́ kí n gbé Mr. Ọlámàìkì wọlé kẹ́ wá gbọ́ gudugbẹ̀. Ó yá o, Mr. Ọlámàìkì.
Àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ sí àwọn akọni nílẹ̀ Yorùbá láyé jọ̀hún. Ẹ lọ wo gbogbo àwọn akọni ilẹ̀ Yorùbá pátápátá. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni sọ ìtàn ọ̀rọ̀ kankan fún yín, ẹ má jẹ́ wọ́n tú yín jẹ, ẹ má jẹ́ wọ́n fi ẹ̀bà lẹ́kọ́bọ̀ lójú fún yín rárá. Ẹ̀yin fúnra yín, ẹ wádìí àwọn ìtàn yín, ẹ béèrè dáadáa. Gbogbo àwọn akọni akíkanjú ni wọ́n o. Kò sí eléyìí kankan nínú wọn tí ogun àtìta wá tó déédéé mú àbí tó pa rárá. Ogun inú ilé òun ló padà ja ọ̀pọ̀lọpọ̀ wọn. Ogun inú ilé, àwọn èèyàn tí ó yí wọn ká, tí wọ́n kó tira, tí wọ́n ń pè lọ́rẹ̀ẹ́, òun ló padà ja ọ̀pọ̀lọpọ̀ wọn. Kò séyìí tí ogun ìta déédéé kó nínú wọn tó fi dórí Àfọ̀njá. Nítorí pé kí ni, tí ò bá jẹ́ làásìgbò àti wàhálà tó ṣẹlẹ̀ tó di pé àwa ń pàṣàmọ̀, à ń pàrokò síra ẹni pé ó yá, lọ síbi báyìí, lọ ṣe nǹkan báyìí, tó sì jẹ́ pé iṣẹ́ kú ni, kò sí nǹkan kan tó yẹ kó fa ọ̀tá láàrin wọn débi tí Àfọ̀njá ò lọ ta kété sọ̀kan, tá a fi wá di pé àwọn ìrankíran ẹ̀yàkẹ́yà kan wọ́n wá dọ́gbọ́n wọlé sí lára, wọ́n wá mú túẹ́, wọ́n wá pa bẹ́ẹ̀. Irú ẹ̀ ò bá má ṣẹlẹ̀.
A sì ń bọ̀ lórí ẹ̀. Àmọ́ ẹ jẹ́ kí n mú láti ọ̀dọ̀ Lísàbí Àgbòǹgbò Àkàlà tilẹ̀ Ẹ̀gbá. Ẹ jẹ́ á rọra dé lérèfé. Ẹ rí i pé wọ́n ní nígbà náà lọ́hùn, gẹ́gẹ́ bá a ṣe gbọ́, aburú tó ń ṣe àwọn ará Ẹ̀gbá ó pọ̀. Lísàbí ló dìde tó ní rárá, ànígbà ìyànjẹ leléyìí, a lè jà fúnra wa, a lè gbára wa lẹ̀. Lísàbí dìde, ó sapá, ó sagbára. Gbogbo èèyàn náà rí pé yà ń jẹ àwọn náà, rí pé ohun tó ń ṣẹlẹ̀ ò dáa. Wọ́n ní bẹ́ẹ̀ ni, wọ́n tẹ̀lé Lísàbí. Lísàbí ṣáájú ogun, wọ́n padà ṣẹ́gun, wọ́n borí ọ̀tá wọn. Àmọ́ gbà tán borí ọ̀tá wọn tán, kí ló padà wá ṣẹlẹ̀? Gbogbo àwọn tí wọ́n ríra wọn bíi pé èmi ló yẹ kí gbogbo èèyàn máa pariwo bọ́n ṣe ń pariwo Lísàbí, ẹ ṣèbémi lọba, ẹ ṣèbémi lolórí, ṣèbáwa ni jòyè, ó ṣe wá jẹ́ Lísàbí ni gbogbo èèyàn ń pariwo tán ló ní bàbá Ẹ̀gbá, tán ló ní ó gbà wọ́n lẹ̀, òun ní gbọ́n làwọn. Bẹ́ẹ̀ ni wọ́n parọ́, òun ló ṣiṣẹ́, òun ló ṣe, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Nígbà náà lọ́hùn, ibi ọ̀tẹ̀ àti bíi pé à eléyìí tí ń lókìkí jù wá lọ o, ṣé ẹja wá nǹkan ṣe sí o, ni àwọn tí ó yẹ kán máa dúpẹ́ oore lọ́wọ́ Lísàbí náà bẹ̀rẹ̀ sí pera wọn, náà bẹ̀rẹ̀ ọ̀tẹ̀, náà ń gbìmọ̀ràn ọ̀tẹ̀, náà kóra wọn jọ títí títí tán fi ṣe débi pé ọ̀pọ̀lọpọ̀ tó ń súnmọ́ Lísàbí tẹ́lẹ̀, wọ́n ń sá sẹ́yìn nígbà tí ọ̀tẹ̀ yìí le. Ṣẹ́rí, yàtọ̀ sí pé nígbà míì wípé wọ́n fúnyàn májèlé jẹ, àbí wọ́n yìnbọn síyàn, àbí wọ́n ṣe àwọn nǹkan míì wà tán lè fi ṣèyàn tó lè tètè pààyàn. Bíi pé kí o rí i pé àwọn tó rò pé ó fojú jọ tí wọ́n súnmọ́ ẹ, wọ́n bẹ̀rẹ̀ sí hùwà ọ̀dàlẹ̀, àbí àwọn tó rò pé ó ṣe lóore, ó ṣe láǹfààní, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe bí aláìmoore, wọ́n máa fi ẹ̀gún lágúngi. Ó dàbí ìgbà tó yẹ pé wọ́n wá rí ẹbí ẹnìkan tí kò wúlò, pàápàá jùlọ kán wá fẹ́ máa fi ẹ́ ṣe ẹlẹ́yà. Àìmọye akọni ló mọ̀ọ́mọ̀ fúnra wọn jọ̀wọ́ ẹ̀mí ara wọn pé ah, ikú yá jẹ̀sín lọ lẹ́yìn gbogbo oore tí mo ṣe, lẹ́yìn gbogbo ohun tí mo ṣe, tóun táwọn èèyàn fẹ́ fi sán nì ẹ, ó kúkú sàn káwọn ṣe kí ni, káwọn papòdà ju kójú àwọn máa rí rẹ́dẹ̀rẹ́dẹ́. Kàkà táwọn fi mú ohun táwọn fọwọ́ àwọn ṣe, táwọn tún ṣe, táwọn wàá fẹsẹ̀ dàrú àbí táwọn ò bàjẹ́, jẹ́ káwọn kúkú máa lọ, jẹ́ káwọn kúkú filẹ̀. Òun ló padà ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀. Ó ṣeé ṣe èmi inú àwọn èèyàn tá à ń sọ yìí gan, ìrònú pé ohun táwọn èèyàn mi wá fi san fún mi. Ẹ wá rí i pé ọ̀rọ̀ kan máa ń jáde lẹ́nu àwọn èèyàn wa ní ẹnujọ́ mẹ́ta yìí. Wọ́n á ní ẹ, ẹ̀yin lẹ fẹ́ tí lágbájá pa, ẹ̀yin lẹ ń tì í, ẹ ń forúkọ ẹ kówó jọ ni, ẹ ń forúkọ ẹ pawó ni. I'm telling you today, ẹ má listen sí àwọn tó ń sọ bẹ́ẹ̀ mọ́. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sá, wọn ṣe ọmọ ọwọ́, wọn ṣe ọmọ àgbékọ̀rùn roko. Wọ́n mọ ohun tó ń fẹ́, wọ́n mọ ohun tó tọ́. Kò sẹ́ni tó lè ti olóyè. Ohun tó lóyè bá fẹ́ ṣe, òun ni ó ṣe. Àmọ́ àwọn èèyàn wọ̀nyí, wọ́n rí bí gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń yọ̀ mọ́ olóyè, nítorí pé àwọn ọmọ Yorùbá ti sẹ̀yìn, this new age Yorùbás, we are different. We are not like the olden days Yorùbás tí àwọn idiot kan, torí pé wọ́n ti lówó àbí wọ́n rò pé àwọn náà lágbára, àwọn ló yẹ káwọn wà nípò gíga, tí wọ́n á máa kó sí páńpẹ́ ọpọlọ, tí wọ́n á máa wá sọ ọ̀rọ̀ rándanràndan sí létí, tí wọ́n á wá torí ẹ̀ wọ́n á wá kẹ̀yìn sólóore wọn, wọ́n wá rí olóore wọn gẹ́gẹ́ bí ẹni tí ò dáa àbí aláburú èèyàn. Àwa yàtọ̀ sí yẹn, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa, iṣẹ́ tó ríran wa wáyé wá ṣe ni pé ká farabalẹ̀, ká kọ́ nípa ìran wa, ká mọ ìtàn wa, àṣà wa, ká dẹ̀ kọ́ nípa àwọn akọni tó ti lọ. A lè má ní ẹ̀kọ́ ìjìnlẹ̀ lọ títí, ṣùgbọ́n àwọn èyí tó ṣe pàtàkì, tó tọ́, tó yẹ ká mọ̀, a ti fún wa láǹfààní láti mọ̀. A sì ti ṣàgbékalẹ̀ àwọn èèyàn tó máa fi irú ẹ̀ hàn wá, wọ́n ti fi hàn wá. Àfẹn tí ò bá fẹ́ kọ́ nípa ẹ̀ àbí tí ò bá fẹ́ mọ̀ nípa ẹ̀ ló kù. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ó lè lọ sórí ìkànnì Ìtàn Yorùbá bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, yàtọ̀ sí orí Telegram tí mo ti bá bàbá yẹn sọ̀rọ̀ rí, àbí lórí WhatsApp. Mi ò pè wọ́n lórí fóònù rí báyìí, kódà mi ò pè sórí ètò wọn rí. Yes, kò di dandan kó o agree pẹ̀lú gbogbo nǹkan téèyàn ń ṣe àbí gbogbo nǹkan téèyàn ń sọ, ṣùgbọ́n gbogbo ibi tó bá máa ti rẹ́kọ̀ọ́ kọ́, tó máa rómi ọgbọ́n bù mu, Má sá ń bẹ̀, má jà ń bẹ̀, farabalẹ̀ kó kẹ́kọ̀ọ́. Iṣẹ́ tá a rán nìyẹn wáyé wá ṣe ló ń ṣe yẹn. Àìmú ọ̀rìn kórí má mì. Bẹ́ẹ̀ ni òun náà mo ṣe ń sọ fún yín láṣálẹ́. Mi ò wá sọ fún yín pé Ìgbòho Òòṣà is a perfect human being o. Neither am I saying I'm a perfect human being. No. Àìmọ̀ rìn kórí má mì. Ó ṣeé ṣe ẹ̀yin lè rí i pé ẹni ṣe kínní àṣìṣe ni, ẹni ṣe kínní aburú ni. I'm not going to dispute that or argue that with you. It's possible. Nítorí pé ibi tó kojú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Now, títí Lísàbí Àgbòǹgbò Àkàrà la gbọ́ yẹn. Àwọn aráàlú ẹ̀, pàápàá jùlọ àwọn olórí bí ọba nǹkan nǹkan tó ràn lọ́wọ́, tó bá ṣẹ́gun gbogbo nǹkan aburú tó ń ṣẹlẹ̀ sí wọn gbà yẹn, àwọn náà dì pàǹpá pọ̀ tí wọ́n ní dandan àfi káwọn rẹ́yìn ẹ̀, nítorí pé kí ni? Ẹ̀rù ẹ̀ ń bà wọ́n pé ó ti lágbára ju àwọn lọ, ó ti lókìkí ju àwọn lọ. Ohun tó ń sọ ni pé ṣé kò ní padà wá dojú ìjà kọ wá? Ṣé tó bá yá, ṣé kò ní sọ pé òun fẹ́ jọba? Ṣé tó bá yá, kò ní sọ pé òun fẹ́ máa gbà sákọ́lẹ̀? Lélẹ́yìí tí Lísàbí ò bẹ́ anybody sọ pé òun fẹ́ gba nǹkan kan. Mi ò rò pé Lísàbí gan ní lọ́kàn pé òun fẹ́ dojú ìjà kọ wọ́n, ṣùgbọ́n nítorí pé ìjẹkújẹ táwọn fẹ́ máa jẹ àti ipò agbára tán rò pé àwọn nìkan ló tọ́ sí, wọ́n bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ títí títí tán fi sọ ẹni dáadáa, ẹni re, tán fi sọ lẹ́nu. Tẹ́ bá tún lọ wo ìtàn bàbá wa Ògèdèǹgbé, ohun tó ṣẹlẹ̀ sáwọn náà ó súnmọ́ ohun tó ṣẹlẹ̀ sí Lísàbí. Lẹ́yìn gbogbo ogun tí bàbá Ògèdèǹgbé jà, lẹ́yìn gbogbo ohun tán ṣe, gẹ́gẹ́ bá a ṣe rí nínú ìtàn, ó dá àárín kan ńgbà táwọn òyìnbó aláwọ̀ funfun dé, tí wọ́n ń dá àwọn bàbá ẹ̀ lọ́wọ́ kò pé kán má jagun mọ́. Ó kún ara nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ní láti lọ kọ́ nínú ẹ̀kọ́ pé ó dáa. Ṣé iye owó tí wọ́n ń san fún ọba kọ̀ọ̀kan la fi ṣàpẹẹrẹ ọba tó jẹ́ olórí ọba nílẹ̀ Yorùbá? Rárá, ẹ lè fi owó tí wọ́n ń san fún wọn, ẹ lè fi ṣe àpẹẹrẹ pé lágbájá lolórí nítorí owó tó ń gbà. Rárá, because their salary is politically motivated. It has nothing to do with their rankings. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí a ṣe gbọ́ lẹ́nu àwọn tó ń pàtàn tán dẹ̀ ń wádìí ọ̀rọ̀, irú owó tí wọ́n ń san fún bàbá wa Ògèdèǹgbé, ó wá láti di pé wọ́n rí gẹ́gẹ́ bí jagunjagun, akíkanjú èèyàn tó lágbára, tó sì ṣe kíni, tó conquer a lot of land. Owó tó ń san fún Aláàfin Ọ̀yọ́, it came from pé wọ́n rí wọn gẹ́gẹ́ bíi pé ah, òun ló máa gbalẹ̀ lọ títí dé Dahomey, títí dé bí, títí dé bẹ̀ yẹn. Bí ilẹ̀ wọn ṣe fẹ̀ sí, bọ́n ṣe jagun tí wọ́n tàn ká tó. Ṣe mọ̀ àwọn ọlọ́gbọ́n ẹ̀wẹ́ tó fẹ́ gba nǹkan lọ́wọ́ wọn, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ṣe arrangement oníkálukú. Ìyẹn ò wá dífá pé ẹnìyẹn ni àkọ́kọ́. Ó ṣàní bí àṣà, ìṣe àti ètò ilẹ̀ wa bó ṣe wà kí òyìnbó tó dé. Lára inú irú ìtàn bẹ́ẹ̀, tẹ́ bá lọ sórí ìkànnì yẹn, ara ìtàn tẹ́ máa gbọ́ ni bó ṣe ṣẹlẹ̀ láyé ìgbà kan tíjà wáyé láàrin àwọn ìlú kan. Nígbà tí wọ́n fẹ́ parí ẹ̀, wọ́n nígbà tí wọ́n dọ́dọ̀ tán dé Ọ̀yọ́, wọ́n ní láti sọ fún wọn pé Ọ̀yọ́ kọ́ lẹ máa kórú ẹjọ́ yìí wá o, Ọọ̀ni Ifẹ̀ nígbà náà lọ́hùn-ún, ibẹ̀ lẹ máa kó ẹjọ́ yìí lọ. Wọ́n dẹ̀ ṣàlàyé ohun tó ṣẹlẹ̀. Òyìnbó tó jẹ́ ajẹ́lẹ̀ ńgbà náà, wọ́n ṣàlàyé ohun tójú ẹ̀ rí, tó sì jẹ́ pé gbẹ̀yìngbẹ́yín gan kò fojú kan Ọọ̀ni of Ifẹ̀ nígbà táyé sì ń da tó ń rojú nìyẹn. Tápọ́nlé wà fáwọn bàbá wa. Bẹ́ẹ̀ ni kò sáàyè, wọ́n gba òyìnbó láàyè láti gẹṣin wọ ààfin. Òyìnbó dọ̀bálẹ̀. Bẹ́ẹ̀ ni nígbà táwọn bàbá wa tán ń ṣe ayé bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ẹ lọ wò ó, ó wà nínú ìtàn ìṣerọ́. Àmọ́ òní òun sọjọ́ ọ̀rọ̀, a sì máa padà sórí gbogbo irú àwọn ọ̀rọ̀ yẹn lọ́jọ́ iwájú. Bàbá wa Ògèdèǹgbé, níbi tí wọ́n lókìkí, tí wọ́n lágbára dé, òyìnbó gan ń bẹ̀rù bàbá yìí. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ gan, òyìnbó gbé ìtàn bàbá yìí, wọ́n gbé lọ ìlú wọn ní Britain. Wọ́n sọ fáwọn èèyàn wọn pé jagunjagun gan wà nílẹ̀ Yorùbá o, ibi tó lágbára dé báyìí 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 ni o.
Àní wọ́n ní òyìnbó wọ́n á sanwó pé àwọn fẹ́ lọ vacation, àwọn fẹ́ lọ wo Ògèdèǹgbé tí wọ́n sọ pé jagunjagun ni ó ṣe nǹkan báyìí, ó ṣe nǹkan báyìí, táwọn èèyàn àwọn wá fáwọn níròyìn. Wọ́n ń sanwó fún àwọn olórí wọn nílẹ̀ Gẹ̀ẹ́sì láti wá wo Ògèdèǹgbé ní ilẹ̀ Yorùbá, níbi tí bàbá yẹn lókìkí dé. Ṣùgbọ́n gbẹ̀yìngbẹ́yín, lára ohun tá a gbọ́ nínú ìtàn, ṣebí àwọn aráàlú náà ni wọ́n gbógun dìde, ni wọ́n ní, "Ẹ̀yin òyìnbó, lẹ́yìn tẹ́ ti bá wa bá níṣe ẹ̀, tẹ́ ti lé sẹ́yìn odi, ẹ̀ tí ì ṣetán o, gbogbo àwọn nǹkan ìjà nǹkan nǹkan yóò mọ̀ wá nínú ilé nǹkan nǹkan, ẹ bá wa wá bẹ́ẹ̀ ṣe máa." Mò ń fún wa lápẹẹrẹ ni o, mò ń pe àkíyèsí wa sí ni o. Nígbẹ̀yìngbẹ́yín, kó tó di pé àwọn bàbá yẹn wọ́n padà ṣe bí akọni pé ó dá tóun tí àwọn èèyàn ó padà fi san fáwọn ní. Bẹ́ẹ̀ ni tẹ́ bá tún lọ wo ìtàn gbogbo àwọn akọni míì náà tó kù, ẹ wá rí i pé nílẹ̀ tó mọ́ lénìí, lójúmọ́ tó mọ́ lénìí, wọ́n fẹ́ máa fi ọ̀rọ̀ yẹn, wọ́n fẹ́ máa fi kó wa sínú páńpẹ́ ọpọlọ. Òun lẹ́ ṣe máa gbọ́ lẹ́nu ọ̀pọ̀lọpọ̀, wọn á ní Yorùbá ò ṣeé jà fún ẹ. Ìwọ tó bá lọ fẹ́ jà fún Yorùbá, ó kàn fẹ́ para ẹni, Yorùbá ó padà padà lẹ́yìn ẹ. Ó ṣeé ṣe àwọn kan lè ti ṣe bẹ́ẹ̀ látẹ̀yìnwá, ṣùgbọ́n àwa tòde òní aláwa ò rí bẹ́ẹ̀. Olóyè, ẹ̀yin náà ti rí páà rí bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni ará wọn kọ̀ọ̀kan láàrin wa tó hùwà ọmọ àlè, tí wọ́n hùwà ọ̀dàlẹ̀, tí wọ́n jẹ́ ẹni láabi, tó tiẹ̀ wá jẹ́ pé àwọn gan ọ̀pọ̀ nínú wọn ló súnmọ́ yín pẹ́típẹ́tí. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wá wo ẹgbàágbèje èèyàn tó ń tẹ̀lé yín, tá a bá pín sí ìdá 100, àwọn tó hu ìwà yẹn sí yín, wọn kó ìdá 10 o. Àwa tó kù á dúró tán ni o. Ibẹ̀ yẹn ni mo fẹ́ jẹ́ kẹ́ ẹ gbé ojú yín sí, kẹ́ ẹ focus attention yín sí, wípé àwọn ọmọ Yorùbá eléyìí kọ́ ni òwe burúkú àti ọ̀rọ̀ burúkú táwọn kan sọ pé Yorùbá ò ṣeé gbèjà ẹ, Yorùbá ò ṣeé dúró tì, wọ́n padà lẹ́yìn ẹ. Rárá o, àwọn kan wà tí wọ́n dúró tán pé gbogbo bó bá ṣe wù kó rí, olóyè, a wà pẹ̀lú ẹ, ìjà ara ẹ kọ́ ló ń jà. Èmi jẹ́ kan nú wọn, mo sì tún sọ lásàálẹ̀ yìí. Ẹ má gbàgbé, ìpinnu tó bá wù yín lẹ lè ṣe. Kò sípinnu tẹ́ ẹ ṣe, kò sóhun tẹ́ ẹ decide pé ẹ fẹ́ ṣe tí mi ò ní accept, tí ẹ kò bà yín jẹ́ lójú mi, kò yọrùn kan lára yín, kò sì dínkù nínú ohun tẹ́ ẹ ti ṣe. Nítorí pé kí ni, ọ̀dọ̀ yín ni kùn wà. Ẹ̀yin lẹ mọ ohun tí Elédùmarè ń bá yín sọ nínú ọkàn yín nísàlẹ̀ pé kẹ́ ẹ ṣe. Èmi kọ́ ni màá wá sọ fún yín pé olóyè, báyìí ni kẹ́ ẹ ṣe, báyìí kọ́ ni kẹ́ ẹ má ṣe. Ó yé yín, ó yé yín. Ṣùgbọ́n ṣe rí ọ̀rọ̀ táwọn kan ń sọ pé Yorùbá ò ṣe é dúró tì, ẹ má ayé ìgbà yẹn ti lọ o. Àwa ti kẹ́kọ̀ọ́, a ti rí i pé ohun tí wọ́n ṣe fún àwọn bàbá akíkanjú ìgbà yẹn, òun ló padà jẹ́ ara ohun tó ṣokùnfà ìṣòro àti wàhálà tí Yorùbá padà wá kó sínú ẹ̀. Òun làwa kan ò ṣe ní lajúlẹ̀ irú ẹ̀ ṣẹlẹ̀ tá a bá rí akíkanjú kankan tó dìde, tó dúró tán fún ọmọ Yorùbá pé ìyà ò gbọdọ̀ jẹ ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni àwọn kan, ẹlòmíì lè jáde kó ní ẹ mo ti ṣe gbá, mo ti ṣàwo. Olóyè, ìjà ohun tí ẹ ṣe tó gbé yín débi tẹ́ wà títí dìsìn, ìjà olóṣèlú kọ́ lẹ jà, ìjà ẹ jà fún mandate anybody, no. Ìjà ọmọ Yorùbá pé ìyà ń jẹ àwọn ọmọ Yorùbá, wọ́n ń pa àwọn ọmọ Yorùbá lórí ilẹ̀ wọn, ohun tí ò dáa ni, òun lẹ dìde tẹ dúró fún. Òun ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa ká tẹ̀lé yín, ká dẹ̀ nígbàgbọ́ nínú ohun tí ẹ gbé dání pé irú èèyàn tá à ń fẹ́ láwùjọ ni. Tá a bá rí irú yín tó pé mẹ́ta mẹ́rin, kò bá dáa gan. Ó ṣeé ṣe wọ́n wà o, àmọ́ wọn, èmi ò tí ì rí kán fojú hàn, kán dúró bẹ́yìn náà ṣe dúró. Bẹ́ẹ̀ ni àwọn kan wà o tán dúró nípò àgbàlagbà pé ijó yìí ò tí ì kàn mí, mi ò tí ì ní bọ́ sójú agbo. A rí wọn, a recognize wọn, a dẹ̀ respect wọn. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kí ẹ mọ̀ pé gbogbo àwọn tó ń sọ lákòókò yìí, tó ń pèdè yẹn jáde lẹ́nu pé ìjà ọmọ Yorùbá ò ṣeé gbè, ẹ ọmọ Yorùbá ó tìyàn, ẹ má tẹ́tí sí wọn o.
Ẹ má gbọ́ ohun tí wọ́n ń sọ. Àwa ọmọ Yorùbá ti sìn, bàbá rẹni tó fẹ́ ṣáwájú tó ní ká ká lọ, tó bá fún wa ní ìdánilójú, tó sì dúró sórí òótọ́, tó dúró tán, ọ̀pọ̀lọpọ̀ nínú wa ṣetán láti dúró ti ẹnìyẹn láì sá lọ síbikíbi. Ẹ jẹ́ kí yẹn lọ dá yín lójú. Tó gbogbo ọ̀rọ̀ pé ọmọ Yorùbá wọ́n ń tọ̀yàn, wọ́n ṣe gbá, ẹ má tẹ̀tí sí ohun tí ẹnikẹ́ni ń sọ nípa yẹn. Ọgbọ́n àti lé wa kúrò lára yín, nítorí èmi rí lẹ́nujọ́ mẹ́ta bí ìgbà tó jẹ́ pé wọ́n fẹ́ gbìyànjú láti dá wàhálà lẹ̀ láàárín ẹ̀yin àti gbogbo wa pátápátá tá à ń fẹ́ràn yín, nípa sísọ àwa tá à ń fẹ́ràn yín lẹ́nu pé àwa là ń tì yín, àbáwa là ń kọ́ yín lélẹ́yìí tẹ́yin náà mọ̀ pé kò sí kankan nu wa tó lè kọ́ yín sí nǹkan kan. Àgbàlagbà ní yín, ipò àgbà lẹ́wà, àmọ́ wọ́n fẹ́ sọ wá lẹ́nu. Wọ́n rí i pé ọ̀pọ̀lọpọ̀ wa, bó bá ṣeé ṣe lójoojúmọ́ tá a bá jáde, orúkọ yín la fẹ́ máa rán mẹ́nu. Wọ́n wá ń ṣe kí ni? Mi ò sọ títí àwọn tí wọ́n ń forúkọ yín jalè o, àbí tí wọ́n ń forúkọ yín gba owó. Ẹ dẹ̀ má sì mí gbọ́, kò ń ṣe gbogbo èèyàn tó ń fi orúkọ olóyè gba owó ló ń gba owó tí ò lẹ́tọ̀ọ́, torí tólóyè bá sọ fún yàn pé ohun tó fẹ́ ṣe lọ ṣe lórúkọ mi, mo fún ẹ láṣẹ, kò sí láìfí, kò sí láburú ńbẹ̀. Bẹ́ẹ̀ ni olóyè láṣẹ àti ṣe bẹ́ẹ̀. Mo dẹ̀ máa ń sọ, ẹnikẹ́ni tó bá ní mo fún olóyè ní nǹkan báyìí, ó fínú fẹ́ dọ̀, ó wù ẹ́ látọkàn ni, kò nílò kó máa wá pariwo pé, torí kò tọrọ lọ́wọ́ ẹ, kò béèrè lọ́wọ́ ẹ. Ohun tó bá ṣe fólóyè, ó fún un ni, ó fínú fẹ́ dọ̀ ni. Gbogbo àwọn nǹkan tó ń jáde, ẹ mo fún níye báyìí, ẹ mo ní receipt, that's your own cup of tea, your loss. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ láàní ẹ lọ mú receipt wá kan fún yín lówó. Ẹ ti rí i pé ọ̀pọ̀lọpọ̀ ti sọ fún yín báyìí, kò tiẹ̀ sí nǹkan tó jọ ọmọ. Ìdí tí ò fi sí nǹkan tó jọ ọmọ, tèmi náà dẹ̀ gbà bẹ́ẹ̀. If ìwọ gẹ́gẹ́ bí ọlọ́dàn ni, you as an individual, yálà láti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí ni àbí láàárín, tó bá fúnyàn kan tó súnmọ́ olóyè lówó, àbò fún olóyè gangan lówó, ó fowó ẹ̀ ra yìí ni, nítorí pé o fẹ́ jẹ́ kán máa dárúkọ Ìgbòho, kán máa dárúkọ ẹ mọ́, which I know gbogbo yín tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀, ẹ ti lo advantage yẹn. Béèyàn bá ṣe àṣemáṣe, téèyàn bá jẹ̀bi ẹ̀sùn tán fi kàn án, òun ló máa ń gbà pé òun jẹ̀bi ẹ̀sùn, tó máa ń bẹ̀bẹ̀ pé ẹ dáríjì mí. Béèyàn ò bá ṣẹ̀, ò nílò láti bẹ̀bẹ̀ pé kán dáríjì mí o, because in the first place, o ò ṣẹ̀. Àmọ́ fẹ́ jẹ́ kí gbogbo wa lọ understand kinní kan o. Tinubu ò sọ pé Ìgbòho ṣẹ̀wọ̀n o. Tinubu ò ṣẹ̀ Ìgbòho o. So why fún gbogbo àwọn tí wọ́n ní à kọ́rọ̀ ìparí kó yanjú nǹkan kan, a dúpẹ́ lọ́wọ́ yín. It's a nice thing pé ẹ tiẹ̀ rántí. Wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Ọ̀pọ̀ èèyàn ní òwò ibi tá a wà. A dúpẹ́ lọ́wọ́ yín, ṣùgbọ́n a kàn fẹ́ ká put nǹkan kan straight ni. Igboho did not offend anybody. Igboho has not done anything wrong. So bí anything bá máa ṣẹlẹ̀, bí anybody bá máa sọ anything pẹ̀lú Ìgbòho, it should be on the basis wípé okay, Ìgbòho ò ṣe nǹkan kan, kò dẹ̀ sí anybody tó ń lé Ìgbòho kiri àbí tó ń wá Ìgbòho kiri kó ṣe nǹkan kan, because in the first place he didn't do anything. Wọ́n ṣẹ́ ni ẹni ẹlẹ́ni láwọlé sùn, ó wọlé ẹ̀ lọ sùn, wọ́n wá ka mọ́lé. So ẹ jọ̀ọ́, níbo la wá gbà débi pé àwa ń gbà bí ẹni gbàgbọ́ ọtí bíi pé kò yé gbogbo wa mọ́? Yes, mo agree pẹ̀lú everybody pé ìjọba ò ṣeé bá jà, but at the same time, you don't accept guilt when you are not guilty. You don't. Bó o bá lè jà fẹ́tọ́ ẹ pé ah, ẹ̀tọ́ mi ni o, ẹ fún mi, ẹ mo fẹ́ gbà tipá, then you shouldn't be stupid to accept guilt where you are not guilty. Eléyìí ò ń ṣe pé èèyàn ń bá èèyàn jà àbí èèyàn ń bára ẹni fa wàhálà. Pẹ̀lẹ́ lákọ ó lábo. Ah, mo ṣe kinní, mo mọ̀ pé mo ṣẹ̀.
Ó dáa, ẹ má bínú, ẹ dáríjì mí, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ó yàtọ̀ sí wọ́n parọ́ mọ́ mi, kí n wá dé, kí n máa dọ̀bálẹ̀, kí n máa nà gbalaja pé ó dáa, ẹ foríjì mí, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ohun tí mi ì ṣe, ṣé kí n wá máa parọ́ ẹ̀ mọ́ra mi pé mo ṣe ni? Mélòó nínú wa ló lè gbarú ẹ̀? Mélòó ló lè ṣerú ẹ̀? Òun ló jẹ́ kí n sọ pé bàbá wa yẹn, àwọn náà ní decision láti make. It's none of us ló máa make a decision yẹn fún wọn. No, no, nobody is going to make that decision for him. He's going to have to make that decision by himself. Ẹ dẹ̀ jẹ́ ká fi bàbá ẹ̀ lọ́kàn balẹ̀. Ẹ má jà kó wọn páńpá mọ́ra, ẹ dẹ̀ má jà tì wọ́n gìrìgìrì. Mo tiẹ̀ believe náà pé kò sí anybody tó lè tì wọ́n gìrìgìrì. Ẹ jẹ́ ká fi bàbá ẹ̀ lọ́rùn lẹ̀, ẹ jẹ́ kán fúnra wọn, kán ráyè, kán think, kán bẹ́lẹ̀dá wọn sọ̀rọ̀, kán jẹ́ kí ìmísí yẹn kó wá látinú, kó sọ fún wọn ìgbésẹ̀ tán máa gbé. Ẹ má jẹ́ kó jẹ́ pàwọn la máa mount pressure lé wọn lórí pé báyìí ni kò ṣe, báyìí ni kò má ṣe. Àwa kọ́ la kọ́ wọn títí dé àkókò yìí. Ẹ̀mí tó ń kọ́ wọn yẹn, tó dẹ̀ ń kó wọn yọ nínú ewu gbogbo tí ò jẹ́ ká burú ṣẹlẹ̀, ẹ̀mí yẹn sì máa darí wọn, ó sì máa kọ́ wọn mọ̀ ọ́n ṣe. Mo dẹ̀ nígbàgbọ́ pé gbogbo ìgbésẹ̀ tí wọ́n bá gbé, gbogbo decision tó bá máa make, á jẹ́lẹ̀ tó dáa láṣẹ Èdùmàrè. Ibi rere dẹ̀ ló máa já sí, dídùn lọ́sàn máa so. Irú ìwà àfibisólóore tán fi sán fáwọn tìṣáájú, Elédùmarè ò ní jẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ sáwọn. Àwa kan tiẹ̀ ti dúró àní gbà. Àdúrà mi fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, mo ní kú ìpẹta lójúran, ikú kankan ò ní ọ pa, àrùn kankan ò ní ọ gbèsè, àìsàn ò ní gbé ọ dè láṣẹ Èdùmàrè. Orúkọ là á kọ ọba aládé o. Ẹ má bínú sí mi láṣálẹ́ tí bá ń larúkọ mọ́ yín lórí. Pípè tí mo sì ń pè yín, mi ò pè yín fún kú o, mi ò pè yín fárùn, mò ń pè yín fún dáadáa ni. Ṣé rí orí yín ló sọre o, tí gbogbo wa tá à ń bá yín fa bẹ́ẹ̀ ni á sì bá yín fa pẹ́. Gbogbo bàbá ṣe wá bá yín fa tó, kò ní já síkú o, kò ní já sáìsàn, àrùn kankan ò ní ṣe yín láṣẹ Èdùmàrè. Ọmọ aráyé ò ní rí yín gbèsè o, àti gbogbo wa náà tá à ń porí yín. Amúmi rí àpẹẹrẹ pé àporí yín tó, àpariwo yín tó, rárá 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 rárá, kò sóhun tó jọ bẹ́ẹ̀. Kò sóhun tẹ́ ẹ gbé fún wa o, kò sì sóhun tí a gbà lọ́wọ́ yín. Ohun tí ẹ ṣe tí a rí, iṣẹ́ dáadáa tẹ́ ẹ gbé dání, ìrìn àjò tẹ́ ẹ rìn, ìwà ọmọlúàbí tẹ́ ẹ ṣe tí ọ̀pọ̀lọpọ̀ wa rí, òun ló mú wa tá a ṣe nífẹ̀ẹ́ yín bẹ́ẹ̀. Àwa kọ̀ọ̀kan nu wa àìsọmọ ọmọ àlè o, ànáwó òsì sí ibi tá a ti bí wa, a gbàgbé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, a sì rántí gbogbo àwọn akọni tó ti lọ, gbogbo ìtàn wọn tá a gbọ́, ohun tó ṣẹlẹ̀, bó ṣe bí ọbẹ̀ bí iṣu ṣe kú, bọ́bẹ̀ ṣe pa bẹ́, gbogbo ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa la farabalẹ̀ tá a kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn òbí tó bí wa, tá a kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn àgbàlagbà. Arẹ́kọ̀ọ́ mú nínú gbogbo ìtàn tí wọ́n sọ fún wa. Èmi àti ẹ̀ máa fẹ́ràn ìtàn bàbá mi, gbogbo ibi tí wọ́n bá wà lónìí ilẹ̀ rẹ̀, bàbá wa Ògèdèǹgbé Agbógungbòrò tilẹ̀ Ìjẹ̀ṣà, mo fẹ́ràn ìtàn wọn lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni, bákan náà mo fẹ́ràn ìtàn Lísàbí Àgbòǹgbò Àkàlà. Tí n bá ń gbọ́ ìtàn àwọn bàbá, orí mi á wú, ara mi á dìde gan. Ìyàwó Ẹfúnṣetán Aníwúrà, wọn ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Ó tẹ̀ jẹ́ pé ńgbà kan wọ́n fẹ́ da ojú ìtàn ìyá yẹn rú, ṣùgbọ́n tí àwọn tó lọ́yẹ̀ tó ní mọ̀ tán wádìí nǹkan tán padà jẹ́ ó yé wa pé ká má gbàgbọ́ nínú ohun tí a gbọ́ yẹn, kò rí bẹ́ẹ̀. Bàbá ń sọ̀rọ̀ gbogbo àwọn akọni bí ààrẹ Látòsà tilẹ̀ Ìbàdàn, tá a sọ̀rọ̀ bí àwọn bàbá wa Ògúnmọ́lá, tá a bá ń porí gbogbo àwọn akọni, èèyàn ńlá ni wọ́n, akọni ni wọ́n tí wọ́n ṣiṣẹ́ ribiribi, tí wọ́n jà ní ilẹ̀ Yorùbá. Yálà wọ́n ń jà fún ìlú wọn ni àbí fún agbègbè wọn, wọ́n ń jà fún àwọn tí ó wà lábẹ́ wọn, tó wà ní sàkání wọn nígbà náà. Olóyè, ohun tẹ́ ẹ ṣe, ẹ ṣẹ̀ṣẹ̀ gbé o. Ìrìn àjò tẹ́ ẹ rìn yìí, ẹ sì ṣe o. Ibi orí bá dáni sí là á gbé, iṣẹ́ tó ríran yín lẹ̀ ń jẹ́ o, ẹ ṣiṣẹ́ jẹ́ o.
Inú mi sì dùn pé títí di wákàtí ọ̀wọ̀ yìí tá à ń sọ̀rọ̀, a lè rẹ́nikẹ́ni níbikíbi tí ó jáde, tí ó mẹ́rìí jáde pé àlólóyè sọ báyìí, àbó ṣe báyìí, ó ti ní òun ò ṣe mọ́, àbójáwọ́. Now, màá wá bẹ̀ yín, bàbá mi, ọ̀dọ̀ yín ni kú wá o. Bẹ́ẹ̀ ni màámi Fúnmi Ìjàyè, Fábùnmi Òkè Mẹ̀sí, bẹ́ẹ̀ ni àwọn orúkọ akọni tẹ́ bá rántí, ẹ máa bá mi kọ síbẹ̀. Gbogbo ìtàn àwọn bàbá ẹ̀ ló wù mí, ló rẹwà. Bẹ́ẹ̀ ni mo sì ń bọ̀ lórí ẹ̀ o, ó lóhun tí mo fẹ́ mú jáde fún wa. Àmọ́ mo fẹ́ kí gbogbo wa mọ kinní kan dájúdájú. Èmi ń sọ fún yín lénìí, yàtọ̀ sí pé à ń wo July 1st lọ́ọ̀kan lélẹ̀, tèmi mọ̀ pé kò sẹ́ni tó ní láti sọ fẹ́nikẹ́ni, ọjọ́ ìyá máa yà sọ́tọ̀ fún bàbá wa Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Sani, a máa fi celebrate wọn. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Ṣà, gbogbo ibi tí ẹ bá wà, àwọn àgbà Yorùbá ní òkìkí ìpọjọ́ ẹ, ariwo gè ò lè posù. Bẹ́ẹ̀ ni wọ́n ń dòyìí kápá, apá ò kápá, wọ́n ń dòyìí kósè, apá ò kósì. Ìbínú dòyìí ká kànga, wọ́n ní kò ṣeé bínú kó sí ẹ. Gbogbo ẹni tó bá ń bínú, wọ́n kàn máa bínú, inú ò mọ ọrùn wọn náà ni. Ẹ àníkù kan ò ní ọ pasẹ̀, àrùn kan ò ní ọ gbédè láṣẹ Èdùmàrè. Bí mo ṣe ń sọ lásàálẹ̀ yìí, àwọn tó láyé tán lọ́run, wọ́n ń gbẹnu mi sọ̀rọ̀ o, wọ́n ń fàṣẹ sí, àṣẹ ọ̀run sì ń gùn ni. Mo ní kẹ́ ẹ pé gbogbo ẹni tó bá létí kó wá gbọ́sẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ fẹ́ràn òótọ́, ariwo Ìgbòho ṣàtẹ́pa kò tíì tó, nítorí pé kí ni? Elédùmarè ni ọba tó ń gbèyàn hàn, tí ó fìyàn hàn, tí ó sì ní fìyàn hàn láhàn pa. Elédùmarè ló gbé Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣà, ló gbé jáde, ló fi hàn, kò sì ní fi hàn láhàn pa láṣẹ Èdùmàrè. Olóyè, gbogbo ohun tó bá wù kó ṣẹlẹ̀ níbi tá a dé dúró yìí, mo fẹ́ jẹ́ kí kinní kan lọ yé yín. Kò sí decision tẹ́ bá make, kò sóhun tó wù tẹ́ ṣe tí ò tẹ́ wa lọ́rùn, nítorí pé kí ni? Ẹ ti ṣe akọni ṣáwájú, ẹ ti ṣiṣẹ́ ṣáwájú, ẹ ti jẹ́wọ́ fún wa pé ẹ ní bẹ̀rù Elédùmarè, ẹ̀mí ọmọlúàbí wà lára yín, ẹ nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, ẹ ti jẹ́ kó yé wa bẹ́ẹ̀, ẹ ti dúró tán nígbà tó tọ́ àti nígbà tó yẹ, ó sì dùn mọ́ wa nínú àfaramọ́. Gbogbo decision, ohunkóhun tó wù kẹ́ ẹ pinnu láti ṣe níbi tá a dé dúró yìí, àwa kan wà ó, à ń sọ fún yín, àfaramọ́, ẹ ṣẹ̀ wá, ẹ sì ní ṣẹ̀ wá. Bẹ́ẹ̀ ni. Àmọ́ mo wá fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kan, gbogbo ìgbésẹ̀ tẹ́ bá gbé, gbogbo ìpinnu tẹ́ bá ṣe, ẹ rí pé ó tí ọkàn yín wá, ó jẹ́ dídùn nù yín. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni kó yín ní páńpá mọ́ra, kó má kó yín ní gìrìgìrì láti ṣe kíni, láti ṣe ìpinnu kankan. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé gbogbo ohun tẹ́ ẹ ti ń ṣe látẹ̀yìnwá títí dìsìn, ẹ̀yin kọ́ lẹ̀ ń ṣe o. Bẹ́ẹ̀ ni, àfihàn yín ni, àfihàn yín ni, ẹ̀yin kọ́ lẹ̀ ń da ọwọ́ hú. Bẹ́ẹ̀ ni. Ó ti tó bíjọ́ mélòó kan tí ọ̀rọ̀ yìí ti ń gbé mi nínú, tí àwọn ìtàn àwọn bàbá wọ̀nwọ̀nyí, àwọn akọni èèyàn wọ̀nwọ̀nyí tó ń wá sí mi lọ́kàn, tó ń wá sí mi lọ́kàn. Kò pẹ́ kò jìnnà, awuyewuye bẹ̀rẹ̀, oríṣiríṣi èèyàn ń sọ̀rọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí pe orúkọ yín, wọ́n bẹ̀rẹ̀ sí pe àsámọ̀, wọ́n ń pòwe. Olóyè, ẹ̀yin lẹ mọ̀ bó ṣe rí lára yín, ẹ̀yin lẹ mọ̀ ìpinnu tí ẹ fẹ́ ṣe. Ẹnikẹ́ni ò lè sọ fún yín pé báyìí ni kẹrin, báyìí ni kẹtọ́. Èmi sì nígbàgbọ́ pé àwọn tó tẹ ilẹ̀ Yorùbá dúró, àwọn tó gbé gbogbo àwọn akọni tá à ń porí wọn, tá à ń sọ wọ̀n wọ̀nyí nílẹ̀ Yorùbá dúró, wọ́n wà pẹ̀lú yín o. Elédùmarè á kọ́ yín mọ̀ ṣe. Gbogbo ìgbésẹ̀ tó wù kẹ́ fẹ́ gbé, gbogbo ìpinnu tó wù kẹ́ fẹ́ ṣe. Àmọ́ mo tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí, ẹ má jẹ́ kẹ́nikẹ́ni kọ́ yín ní ìgbésẹ̀ tẹ́ gbé lórí ìrìn àjò yìí, nítorí pé kí ni? A fi yé mi pé ìgbésẹ̀ tẹ́ gbé yóò tinú yín wá ni. Elédùmarè ó dìídì kọ́ yín ni. Àmọ́ ẹ má tẹ́tí sí ọ̀rọ̀ ẹnu àwa èèyàn gbogbo tá a yí yín ká yìí, torí wọ́n tiẹ̀ ti ń fà yín ni, wọ́n mọ̀ fà yín lọ́tùn, wọ́n fà yín lósì. Ẹni tí ó bu yín ó bu yín o, ẹni tí ó yìn yín ó yìn yín, oríṣiríṣi lẹ́gbọ̀ọ́. Ṣùgbọ́n ẹ̀yin lẹ ní ìgbésẹ̀ láti gbé, ẹ̀yin lẹ ní ìpinnu láti ṣe, ẹ̀yin sì ní kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ní ipa nínú ohun tí ẹ ó padà pinnu láti ṣe. Ẹ jẹ́ kó jẹ́ pé láti inú ọkàn yín. Bẹ́ẹ̀ ni.
Ẹ lágbára, ẹ lágbára, ẹni tó bá wù, ohun tó bá wù oníkálukú kó sọ. Ìgbésẹ̀ tẹ́ bá gbésẹ̀, ó tẹ́ wa lọ́rùn. Àwa ti mọ ohun tẹ́ ẹ lè ṣe, ó dá wa lójú. Ṣé wá rí àpẹẹrẹ tí mo fẹ́ ṣe, tí mo ṣe lọ gbé fọ́nrán àwọn bàbá wọn wọ̀nyí, tí mo ṣe ń dárúkọ wọn, tí mo ṣe ń pè wọ́n? Ọ̀pọ̀lọpọ̀ wa la mọ ìtàn àwọn bàbá yìí. Fún wọn tó bá sì mọ̀, màá sọ àwọn díẹ̀ lérèfé, àní lọ lẹ́kùnrẹ́rẹ́ nítorí pé ààyè ò gbà wá. A lè fi àwọn ìtàn àwọn bàbá yìí, a lè fi sí ọjọ́ míì. Ṣùgbọ́n èmi máa ń gbìyànjú kinní kan. Ṣé rí ibi tí n bá ti ń bu omi ọgbọ́n mu, èmi ò í fẹ́ kó kàn jẹ́ pé màá máa fẹnu sọ fún yàn. Èmi á máa tọ́ka bẹ̀ síyàn pé mo rómi ọgbọ́n bù mú bí báyìí, ìwọ náà lọ bẹ̀ lọ bù mú. Ó ṣeé ṣe gan kó tún yé wọ ju èmi lọ. Ó ṣeé ṣe bóyá bí wọ́n ṣe wà tó ń gbọ́ mi, ó mọ̀ tán pa jù mí lọ, àmọ́ ò rí àwọn ìtàn yẹn, ò mọ ibi tó ti rí. Ẹ bóyá ṣe tèmi ni pé èmi ni màá tọ́ka fún ọ pé lọ bí báyìí, ó rẹ́kùnrẹ́rẹ́ àwọn ìtàn yìí níbẹ̀ tí ò rújú. Bóyá wo wàá mọ àgbékalẹ̀ àti sísọ ẹ̀ ju èmi lọ. Alàgbà kan wà, wọ́n wà lórí YouTube, wọ́n wà lórí Facebook. In fact, láyé ìgbà tí mò ń tẹ̀lé wọn dáadáa, láyé ìgbà tójú sì dúdú díẹ̀ tí gbogbo ò tí ì dà báyìí, orí Telegram, tí n bá nídìí fọ́nrán wọn kan, màá kọ sí wọn lórí Telegram, torí mo follow wọn lórí Telegram. Màá ní, "À, bàbá wa ìtàn Yorùbá o, ẹ bá mi send ìtàn lágbájá báyìí báyìí lórí Telegram mi." Wọ́n á dẹ̀ send ẹ̀, màá dẹ̀ wò níbi tí bàbá yẹn tí wọ́n dá dé, wọ́n ṣiṣẹ́ yẹn dé. Ẹ kò séèyàn méjì tí mò ń sọ, Olóyè Laji Abbas kan náà ni, ààrẹ òpìtàn ti ilẹ̀ Ìbàdàn, tèmi á máa pè ní ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá lọ́dọ̀ tèmi. Bí gbogbo èèyàn ò bá gbà bẹ́ẹ̀, èmi gbà bẹ́ẹ̀. Ẹ lọ sórí ìkànnì wọn, ìtàn gbogbo àwọn bàbá yìí, ẹ lọ mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ìwọ tó bá ń gbọ́ ń pa ogun Kírìjì, ẹ ogun Jálumi, tó ń gbọ́ gbogbo ẹ̀ tí ò yé ẹ, tó fẹ́ mọ̀ lẹ́kùnrẹ́rẹ́, iye ọdún tán fi jà á, iye àwọn tí wọ́n jà á, kí ló ti ṣẹlẹ̀ kógun yìí tó bẹ̀rẹ̀, àwọn wo ló ti bára wọn ṣọ̀tẹ̀ tán ti bára wọn jà tó jẹ́ pé gbà tógun yìí dé wọ́n padà dọ̀rẹ́, kí ni àsọtẹ́lẹ̀? Torí gbà mí, ọ̀pọ̀lọpọ̀ á máa ní ẹ irọ́ ní gbogbo àwọn kìíní. Kí ni àsọtẹ́lẹ̀ tí wọ́n ti sọ nípa àwọn kan? Ṣé àsọtẹ́lẹ̀ yẹn ṣó wá sí ìmúṣẹ ẹnu ayé wọn àbí kò wá sí ìmúṣẹ? Wàá bá gbogbo ẹ̀ ń bẹ̀. Ẹ lọ sórí ìkànnì bàbá yẹn, ẹ lọ bu omi ọgbọ́n mú bẹ́ẹ̀, lọ kẹ́kọ̀ọ́. Ẹ̀yin náà lọ kẹ́kọ̀ọ́ ń bẹ̀. Ẹlòmíín wà láàrin yín tó mọ̀rọ̀ gbé kalẹ̀ jù mí lọ, tó mọ̀ tán pa jù mí lọ. Àmọ́ ńgbà tí ẹ bá wá ṣọ́ọ̀ṣì ibi tẹ́ ti ráwọn kìíní, báwo lẹ ṣe fẹ́ mọ nǹkan tẹ́ fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀? Ẹ wá jẹ́ kí n mẹ́nu lé lérèfé, tó rọ́pọ̀lọpọ̀ yín gan tí ò yẹ kẹ́ sí láàrin èèyàn kẹ́ máa sọ̀rọ̀, wọ́n lọ gbé yín sáàrin èèyàn, wọ́n jẹ́ kẹ́ máa sọ̀rọ̀ nítorí pé wọ́n ń fojú ẹni tó ṣe tán ẹ́ tó fẹ́ gbárùkù ti ìrìn àjò, bóyá tó ní nǹkan kan tó máa fi support, wọ́n fi wò yín. Ìpàdé míì tó yẹ kán ṣe, tí ò yẹ kán pè yín síbẹ̀, wọ́n á gbérú yín wọbẹ̀. Ẹ ti wá ríra yín gẹ́gẹ́ bí ẹni pàtàkì, which kò ní láìfí o, mi ò bínú sí i. Ohun tá a dẹ̀ fi rán oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ní. That's why I do tell people on my platform, mi ò kí ń ṣèkówó jọ, mi ò kí ń gba owó àfihàn mi. Kì í ṣe pé mi ò mọ bá a ṣe lè ṣe é, kì í dẹ̀ ṣe pé mi ò lè ṣe é. Kódà mo lè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tiẹ̀ tí bá ṣàgbékalẹ̀, tí bá ṣe é, ó máa lójútùú, ó dẹ̀ máa wà accounted for. But mo mọ̀ pé àfihàn mi, that's why I don't go into it. Mo ti lead àìmọye organization tí mo dẹ̀ máa organize, mo ṣe máa dáwó. The only thing ni pé mi ò ní sí ńbẹ̀, màá ní kán yan àwọn tó máa wà ńbẹ̀ ni, màá dẹ̀ sọ bó ṣe máa lọ, màá dẹ̀ fún wọn guideline. Ó yá, ẹ gbogbo ìgbà tá a bá ti pàdé o, ẹ gbọ́dọ̀ sọ iye tó wọlé. Tẹ́ bá ra nǹkan, ẹ mú receipt wá, ẹ sọ iye tẹ́ rà á, ẹ gbé e hàn gbogbo èèyàn. And everything was accounted for. Títí dijọ́ tí mo kú òun bẹ́ẹ̀, tí mo sọ fún wọn pé mi ò ṣe mọ́, up to date, kò sẹ́ni tó lè wá bá mi nu wọn pé lágbájá wọn ló mú $1, because mi ò wọ́n mọ̀ pé mi ò débi owó wọn. But mo ṣe ètò ẹ̀, mo ṣe ètò ẹ̀. Tí wọ́n bá ní kinní kan, ah, ẹ lọ bá lágbájá, ẹ lọ bí pé báwo ló ṣe jẹ́. Lágbájá ń gbọ́, ó yá, kó receipt wá, ó yá, explain, jẹ́ kí everybody gbọ́, ló bá tán. Bọ̀ o ní láti mọ ẹ̀bùn tá a fún ẹ, iṣẹ́ tá a gbé rán ẹ, Àti nǹkan tá a gbé rán ẹ, torí nǹkan tá a bá gbé rán ẹ, tó bá sojú ràn síbẹ̀, tó lọ tọrùn bọ́, àbùkù àtẹ̀tẹ̀ ni wàá bá bọ̀ ń bẹ̀. O ò ní padà níyì mọ́ tó bá yẹ pé o níyì tẹ́lẹ̀, nítorí pé ohun tí a fi rán ẹ, òun ló lọ tọwọ́ bọ̀. Now, olóyè, ẹ ní bínú, mo dẹ̀ fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀. Ṣe rí gbogbo péyàn kan ń pariwo ẹ, wọ́n forúkọ Ìgbòho, wọ́n fi ń pawó ni, tó bá ti ń sọ̀rọ̀ ń pa Ìgbòho, to hell with all that. Don't listen to that anymore. Tó o bá jí, tó bá jẹ́ pé ohun tí a fi sí ẹlẹ́mìí ni pé lónìí o, o fẹ́ ṣètò, o fẹ́ gbàdúrà fún Ìgbòho, go ahead and do it. Tó o bá jí lọ́la, tó bá jẹ́ ohun tá a fi sí ẹ lọ́kàn ni pé lónìí o, ọ̀rọ̀ Ìgbòho ni mo fẹ́ sọ ní dáadáa tí mo mọ̀ tó ṣe o, go ahead and do it. Báwọn èèyàn bá fún ẹ lówó lórí ẹ̀ pé, "Ah, I like ọ̀rọ̀ tó ń sọ," so be it. Ọgbọ́n pé ọ̀gbẹ́ni ti lókìkí gan, ẹ má jẹun pariwo ẹ̀ mọ́, ó ti pọ̀ nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Àwa dẹ̀ kọ́ Ìgbòho, ìwọ kọ́ ló ṣe é. Wọ́n ní Èdùmàrè ló dirí ẹwà fákùkọ. Ẹ̀yin kọ́ lẹ ṣe o, Elédùmarè ló ṣe bẹ́ẹ̀. So enough is enough. Táwọn èèyàn máa wá sọ fún wa pé wọ́n forúkọ Ìgbòho gbowó ni, wọ́n fi ń pawó ni. Ẹni tó bá wù ẹ́, tó bá jí, tó fẹ́ ṣètò, tó jẹ́ pé Ìgbòho ló wù ẹ́ tó fẹ́ kì for 3 hours, go ahead and do it, as long as tó bá ti forúkọ Ìgbòho jalè, tó dẹ̀ bà orúkọ ẹ̀ jẹ́, kò ní láìfí. Èmi ò rà burú tó wà ń bẹ̀, because enough of this kan máa wá sọ fún wa pé ẹ wọ́n sì wá ń pariwo Ìgbòho, ẹ wọ́n jẹ́ ká gbọ́rọ̀. Òkìkí òkì ń pa ọjọ́, ariwo ge olè pósù ẹ. Iwájú iwájú náà ní ọ̀pá ẹ̀bìtì ń ré sí, iwájú ló máa lọ. Ìgbòho, aburú kankan ò ní ṣe é. Ọlọ́run ọba tó ń gbèyàn hàn, tó ń fìyàn hàn, tí ìfìyàn hàn láhàn pa, òun ló fi ẹ́ hàn. Ọmọ aráyé ò dẹ̀ ní paná ògo ẹ láṣẹ Èdùmàrè. Òkìkí ẹ, ògo ẹ tó wá ń tàn yìí, ó máa tàn pẹ́, wàá jèrè ẹ, wàá jọ láìpẹ́, wàá ṣe bàbá fáwọn ọmọ ẹ pẹ́, wàá dàgbà, wàá dógbó, wàá fọwọ́ páwú, wàá fèrè jomi láṣẹ Èdùmàrè. Ó sì ní fa àìsàn lògbà, ó ní fìnira lògbà láṣẹ Èdùmàrè. Ó rí fún mi gẹ́gẹ́ bí èrò ọkàn mi sí yín sà. The truth must be told. Enough of this psychological trauma tí wọ́n fẹ́ máa cause fáwọn èèyàn. So if somebody now have a show and mention Igboho's name, wọ́n máa sáré attack ẹ̀, wọ́n ní ẹ torí pé ó fẹ́ fi gbowó ni, ó fẹ́ fi pa owó ni. And then a lot of us don gbà mí, tá a bá ní show tá a fẹ́ ṣe tó involve orúkọ Ìgbòho, we will not want to mention his name because àfẹ́ kan rí wa bí ẹni tí ó fẹ́ forúkọ Ìgbòho gba owó àbí tó fẹ́ pa owó. A dẹ̀ ń ṣe show, àbí èèyàn mélòó ló lè jáde ńsìn tó máa ní Dr. Michael gba owó lọ́wọ́ mi, orúkọ Ìgbòho ló fi gba owó àbí ló fi ṣe kinní kan? No, I don't. Likewise, so many other speakers. Eh? But tó bá ẹ rí wọn, wọn ní sọ̀rọ̀. Tó bá jẹ́ èèyàn kan ló jáde tó forúkọ Ìgbòho ṣe show, tó bà orúkọ yẹn jẹ́, inú wọn máa máa dùn. Ẹ ní gbọ́ wọn kọ́ sọ̀rọ̀ ńgbà yẹn. They won't come out then and say, "Ah, kí ló dé tó ń borúkọ Ìgbòho jẹ́?" They won't say it. But ẹ jẹ́ kán rí wa tá a jáde, tá a sọ pé, "Ah, Ìgbòho, adúpẹ́," àbí a ṣe kinní kan, gbogbo wọn máa jáde bíi pé wọ́n kó wọn pamọ́ síbì kan ni, wọ́n máa máa attack wa pé ẹ fẹ́ pa ẹ, ẹ fẹ́ tipa ẹ, kí ló dé tẹ̀ ń pariwo Ìgbòho? So àwọn èèyàn tó ń parọ́ mọ́ yẹn, tó ń borúkọ ẹ̀ jẹ́, àwọn yẹn ni wọ́n rore rò àbí? Because you don't attack such people níbi tí Ọlọ́run máa ti mú yín, níbi tẹ́ ẹ̀ gbọ́n sí. Ẹlòmíì máa bọ́ sórí social media, title rándanrandan, nǹkan tí ò wà relevant, nǹkan tẹ́ni ẹlẹ́ni ò ṣe, tí ò mọ nǹkan kan pa ẹ̀, wọ́n máa kọ́, wọ́n máa ṣe. You won't see them come there and condemn it pé, "Ah, ìgbà wo ni Ìgbòho ṣe lé àbí ló sọ eléyìí?" Àwọn gan ló máa máa pín káàkiri pé ẹ̀gbọ́n nǹkan tó ń wọ́n ṣe. Ìjọ kìíní àná nìyẹn, nígbà tí wọ́n ń parọ́ mọ́ àwọn bàbá yẹn àti bàbá Akíntóyè. Ṣé bí gbogbo ẹ̀yin àwọn wèrè ló fọn káàkiri tó ń pe àwọn bàbá ń bàbá ní àgbà yahoo, wọn sọ̀rọ̀ ńgbà yẹn o wípé kán má ba orúkọ Ìgbòho jẹ́ o. Wọn sọ̀rọ̀ ńgbà yẹn o. They were happy then because wọ́n ti rí nǹkan tán lè dì mọ́wọ́ láti parọ́ mẹ́ni ẹlẹ́ni. But when we come out and sing his praises pé, "Ah, àmọ́ lórí adúpẹ́ o," just because wọ́n fẹ́ dá wàhálà alẹ̀ láàrin àwa àti alàgbà yìí pé ò ráwọn tó ṣe nǹkan fún wọn mórè, ó rí pé wọn ò rí tiẹ̀ rò, ó jẹ́ fi wọ́n lẹ̀, ó jẹ́ má dá sọ́rọ̀ wọn mọ́, kó kúrò ńbẹ̀. Ìyẹn náà ń wá.
Tó wọ́n ń wá excuse, wọ́n ń wá gbogbo ọ̀nà gẹ́gẹ́ bọ́n ṣe ṣe fún àwọn akọni tì ṣáájú lélẹ̀ táwa ò ní gbà fún wọn. Kò lè ṣẹlẹ̀. Ẹ lọ gbàgbé bó ṣe jẹ́, kò lè ṣẹlẹ̀. Ẹ lè kẹ àwọn kan ti wà àti bá Ọlọ́run dá májẹ̀mú. Even we want you to know this struggle is about Yoruba people. It's not about Igboho. But there is no how you are going to talk about this struggle and you are going to leave Igboho out of it. Ẹ lọ mọ̀ yẹn kó dá yín lójú. Kódà kó má ṣe nǹkan kan mọ́ lẹ́yìn gbogbo eléyìí tó ti ṣe. There is no how you are going to do this and leave his name out of it. Likewise, Baba Akintoye. But I'm talking about Igboho tonight.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.